Ọ̀rọ̀ ẹlẹ́gàn a máa fi catch cruise ni, a ní sọ bíi pé a serious òye yín. Alákọ̀ọ́kọ́ náà, ọ̀gbẹ́ni tó jáde tó lọ sọ pé olóyè Sunday Igboho traitor, àbí kí ló tiẹ̀ ti pè é, àbí betrayer, àbí kí ló tiẹ̀ pè wọ́n, tó ní wọ́n gba owó lọ́wọ́ Tinubu. Ìní lọ́jọ́ kẹta ìyá ẹ pé tí mo ní kó fún mi evidence, tó dẹ̀ mẹ́ evidence jáde sí public, ó dà bẹ́ẹ̀. Ẹ má blame ẹ, orí èèyàn fi jọ. Nígbà tí orí èèyàn fi jọ, ẹni bá bí ni lẹ́ni jọ. Tí ìbá yẹ pé wèrè ni bàbá bọ̀bọ̀ tó náà máyégún political yẹn ni o, òun ṣe máyégún bàbá wa Wàsíù Àyìndé o, ẹ má ṣì gbọ́ o. Wèrè tó jáde tó ní olóyè Sunday, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni máa já yín. Ẹ mọ̀ pé wọ́n ti predict ọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n ti predict ẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n ò ní dé mọ́ bọ́ ṣe wà yẹn, pé bóyá Benin lọ́lọ́ta wọn máa kú sí prison. Voice note aláyé kan wà lọ́wọ́ mi nínú wọn tó ń sọ pé kò lè dé mọ́ bó ṣe wà yẹn, ó ti hang, ó ti bọ́ há síbi tó wà yẹn, kò lè jáde mọ́ kinní kan. Wọ́n ti predict ẹ̀ gbogbo. Ah, kábíyèsí Ọlọ́run, rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Wọ́n wá fọ́ polóyè Sunday Igboho wá wálé, ó tún wá ní wọn believe polóyè Sunday Igboho lè tẹ Nàìjíríà mọ́. Ìpàkọ́ ẹlẹ́gàn, ẹlẹ́gàn ló ń kọjú sí, ó lọ fà á. Ẹni tó bá ti jú ni lọ ti jú ni lọ nìyẹn nínú ayé. Ìgbòho ṣà, ẹ kàn ń wò lọ́ọ̀kan ni ẹ̀ súnmọ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ bó ṣe jẹ́ gan, ọ̀pọ̀lọpọ̀ mọ́. Now ìyẹn wá ń sọ yí pé torí pé ìyẹn kò rí ẹ mọ̀, wọ́n wá ẹni tó bá máa commit táwọn máa fi boost page wọn so that social media wọn á máa ní followers, monetization àbí monetization àbí orí búkú tó ń ṣe yẹn, á lè máa rówó owó, á lè máa kò wá sí commitment mọ́. Á ti wá jókòó pé ọ̀tọ̀ lóye tó ń pa tẹ́lẹ̀ nígbà tí àwọn rí news pé olóyè Sunday Igboho wà ní prison gbé, gbà tí commitment ò dẹ̀ ti wá sí mọ́, wọ́n wá wò pé ó ti wá wọ́ọ̀ṣì pé commitment máa wà, ó máa wà, ó máa wà, wá rí pé kò sí ara wa ta ló fi post irú nǹkan bẹ́ẹ̀ jáde. Ìgbà tó lóye Sunday Igboho jẹ́ bíi tírẹ́yà, kí ni daddy ẹ Máyégún àbí kí ló jẹ́? Kí ni daddy ẹ? Olórí burúkú gangan ni daddy ẹ. Daddy ẹ, ìyá ẹ, olórí máa ń ṣàǹfààní ní ìyá ẹ, olórí burúkú ni daddy ẹ. Torí báwọn méjèèjì tán bí ẹ yẹn, àwọn náà ra fúnṣọ fún ẹ. Wèrè wèrè ẹ, òun fẹ́ Yorùbá nation, ó lọ bímọ fóyìnbó. Olórí burúkú ni bàbá yìí. Òun fẹ́ Yorùbá nation, ó lọ bímọ fóyìnbó, ó lọ fẹ́ òyìnbó sí London, òun gbé bẹ̀. Kí ni commitment tiwọ́ tó kì í ṣe traitor, tó kì í ṣe betrayer? Kí ni commitment tiẹ̀ látìgbà tí struggle yẹn ti bẹ̀rẹ̀? Ẹ̀rí akábẹ́ẹ̀ lọ́wọ́ lórí burúkú bọ̀bọ̀ yẹn. Mo ò fẹ́ bu, mo ò fẹ́ jáde fún mi, mi ò fẹ́ ṣe program fún mi, kò wá fi catch cruise ni, kò yé yín. Torí ọmọ tó bá ti jọ ọmọdé, ọmọdé ni, because tí tó bá jẹ́ pàgbàlagbà ni ó máa lóye sí. Tó bá tún sí, tó bá tún rí physical gan, ó tí ní sọ̀rọ̀, wá tún watch, wá observe, wá gbá kókó mú kó tó sọ̀rọ̀ síta. Ìyẹn náà ń pè ní maturity. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó kàn ń sọ̀rọ̀ anyhow without evidence, premature level àwọn ọmọ primary school ló sì wà. Ó kọ̀ ga ni. Ẹ mọ̀ pé igi agùnmánìyè wà. Ẹ mọ̀ igi tó ń pè ní igi agùnmánìyè, òun lọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń pè ní Máyégún political bọ̀bọ̀ yẹn, òun lọ̀rọ̀ ẹ̀. Ó kàn sọ̀rọ̀ síta gbàm torí pé ò rí commitment láti boost page ẹ mọ́. Ìyẹn ló ń ká ẹ lára àbí? Lọ máa ṣe content pẹ̀lú ìyàwó òyìnbó tó gbé sílẹ̀. Àádẹ́ fọmọ ọlọ́mọ, ó wá ń sọ nǹkan now ká wá ṣiṣẹ́ lé ẹ lórí báyìí. Wà náyé ń ṣe ẹ. Jẹ́jẹ́ ni wàhálà jókòó, jẹ́jẹ́ ni wàhálà jókòó, jẹ́jẹ́ lórí kálukú stay on his own o. Ìwọ ló wá kọ, ìwọ ló kọ mọ́mọ́ fẹ́ fẹnu já wáyà ń sìn. Tí n bá wá jáde fún ẹ ń sìn, àbí tí mo kàn ṣe nǹkan kékeré fún ẹ, wàá máa sọ pé kinní kan. Má ṣerú ẹ mọ́ o. London tó wà yẹn sọ pé kó má jẹ ìgbà tí má ṣerú ẹ mọ́ o. Tó bá dẹ̀ mọ̀ pé ó má ṣerú ẹ̀, ẹ̀mí ìyá ẹ̀ gbé wá sílé, a máa pay owó flight yẹ kó wá sílé. Ìwọ bọ̀bọ̀ Máyégún yẹn, wá sílé. Tó bá ti wá, tó bá ti bọ́lẹ̀ ní airport, pè mí pé wọ́n ní Máyégún, kí n pàdé ẹ ní Berger àbí kí n pàdé ẹ ní secretariat. Èmi ní kò pè, má lọ fà rárá, kò yẹ. Tó bá ti mọ̀ pé ó ṣúọ̀ fún ẹ, torí gbogbo wòtòwòtòwòtò ẹ ti jẹ móró, ẹ ti jẹ gbánu ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ yamayama, wọ́n sì máa jẹ gbánu. Kí ni commitment tiẹ̀ nígbà tí ìyá olóyè Sunday Ìgbòho kú? Kí ni commitment ẹ lórí burial tí wọ́n ṣe? Kí ni commitment ẹ látìgbà tí olóyè Sunday Ìgbòho ti wà ní Benin Republic? Wọ́n ṣe ní ìyàwó wọn, wọ́n ṣe ní àwọn náà láì ń ṣe lẹ́wọ̀n, láì ń ṣe ẹni tó já, torí pé ó ń jà fẹ́yìn Yorùbá. Ẹ̀yin olórí burúkú yìí náà lẹ́tún jókòó, lẹ́tún lè complain. Irú ẹ tó complain, ìwọ ọmọ aṣèrè yìí.
Kí ni commitment bàbá tiẹ̀ àti ìyá tiẹ̀ lórí struggle freedom lórí Yorùbá? Ṣe báwọn olórí burúkú tó ń bí ẹ ń sọ fún wọn sọ fún ẹ pé Nàìjíríà go better ni? Ìwọ wá rí bàbá oníbàbá kan láti complain pé ó ti gbowó lọ́wọ́ ti dúdú. Mo fẹ́ sọ kinní kan fún yín torí pé mò ń sọ̀rọ̀ freedom ń sìn. Tinubu wá pè mí pé kí n wá lọ kó ẹ̀hún kinní wọlé, mọ́tò tí wọ́n máa ń lò yẹn, kí n lọ kó wọlé. Wọ́n wá fún mi ní 500 million, mi wà nígbà, àbí 500 billion, kí n lọ kó àwọn escort wọlé, mi wà nígbà opportunity contract mi, torí pé wọ́n ló ń bá mi sanwó school Ìrèmídé ní school. Ó dà kó ń ṣe èrè ẹ́. Ọmọlọmọ yẹn tó wá ń jẹ ẹnìkan tó wá dìde fún yín, ó tún wá ń jìyà fún yín. Olórí burúkú, olórí burúkú wọn, ọ̀tá ọ̀tá lọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ gangan lọ̀tá wọn. Ẹ bá ti rẹ́ni tí ìdè bá wà lára ẹ̀, bó ṣe máa ń hùwà nìyẹn. Bó ṣe rẹ́ni tí ìdè bá wà lára ẹ̀, bó ṣe máa ń hùwà nìyẹn. Ẹni tó ń ṣe dáadáa sí yẹn, ẹ̀ ní rí bí èèyàn gidi bọ̀. Àwọn tó ń parọ́ fún yín, wọ́n máa ẹ máa tò lẹ́yìn wọn ni. Ọ̀rọ̀ Tinubu ò ṣe Tinubu, kí ló fi kan olóyè Sunday Igboho ń bẹ̀? Wọn ò fún olóyè Sunday Igboho ní permit láti wá sí Nàìjíríà. Ẹ̀gbọ́n tún dọ́gbọ́n sí ẹ̀ tún ké torí pé ẹ ti predict pé wọn ò ní wálé mọ́. Orí ọmọ dẹ̀ padà kọmọ yọ, ọmọ wá rìn bó ṣe wù ú. Kò ṣáà dá sí yín, àti political kò dá sí yín, àti kíní kò dá sí yín. Ṣé ẹ rántí pé ẹ̀yin náà lẹni kó dákẹ́? Ibi tẹ́ ya wèrè sí, ẹ̀yin náà lẹni kó dákẹ́, kán dákẹ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ó ti sọ̀rọ̀ jù, ó ti ṣe gbájú, kó dákẹ́, kó má sọ̀rọ̀. Ó tún sọ̀rọ̀, ó tún dákẹ́ ń sìn, ẹ tún complain. Ara pa yín, ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ara pa yín, olórí burúkú ara gbogbo yín. Ó wá jókòó sí London, ó wá ń complain. Ẹni tó lọ 2, 3 years, 2.5 ní Benin Republic lójú kan náà, ó wá ń complain. Ìwọ lè complain, ìwọ ọ̀bọ Máyégún, ayé ẹ ti bàjẹ́. Mo wá fún ẹ ní wọ́n ní ni mo jáde fún ẹ o, mo jáde fún ẹ. Olórí burúkú ìyá àti bàbá ẹ tó bí ẹ̀yìn, àwọn ni mo bá lọ́rọ̀, torí tó bá jẹ́ pé àwọn jẹ́ èèyàn ni, wọ́n á bímọ tó gbádùn. Bọ̀tọ́ ti bímọ yẹn, ọmọ sọ̀dẹ̀ ló ń kó pópó báyà ẹ̀. Daddy àti mummy ẹ ni mo bá lọ́rọ̀. Fọ́tò wọn àti fọ́tò daddy àti fọ́tò mummy yẹn ti wà lọ́wọ́ mi. Mo léèyàn tó mọ̀ ẹ́ dáadáa, tó súnmọ́ ẹ gan. Bóyá sọ owó tòwúrò yẹn báyìí ló ti wá DM wa. Ọjọ́ kọjọ́ tó bá tún jáde, tó bá tún ṣe náà mọ̀nà mọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ah, máa fáyà ìyá ẹ̀ àti bàbá ẹ̀ papọ̀ mọ́ family yín jẹ́ náà, máa fáyà yín dànù, máa farabalẹ̀. Wọ́n ní mo bàjẹ́ lóòótọ́ ni wọ́n parọ́ o, but mo bàjẹ́ fẹ́ni tó bá nídìí kí n bàjẹ́ ni. Mo dẹ̀ ní respect fẹ́ni tó bá nídìí kí n respect, but ìwọ ti tiẹ̀, ó ti tọ́ kánírù mọ́lẹ̀ bó ṣe wà yẹn. Ṣó ń gbọ́? Ò ń gbọ́? Ò ń gbọ́? Wojú mi dáadáa, ṣó ń gbọ́? Nǹkan tó ká bá dẹ̀ ti fẹnu sọ, ẹnu ọ̀ká ló ń kú sí o. Ó ti yẹ. So ìsídà kó jókòó ara ẹ jẹ́ àbí kó jẹ mọ́rò, wàá mú kan nínú méjèèjì. Tó bá ti wá mọ̀ pé ó ṣú ọ̀fun ẹ kúrò ní London, máa bọ̀ wó Yorùbá land lèmi wà o. Tí n bá sí Ìbàdàn, mo lè wà ní Bàfò. Tí n bá sí Bàfò, mo wà ń Bẹ́gà. Kò ti yẹ, kò yẹ. So choose wisely. Tó bá ti mọ̀ pé o fẹ́ sọ̀rọ̀, ó ṣú ọ̀fun ẹ, máa bọ̀ ńlé, àwa ńlé. Wèrè rógo lò mọ́, ó wá ń wọ ẹni tó máa fi kọ́ bọ́ọ̀dì. Ó jẹ́ wá rọṣẹ́ ògo lọ́wọ́ mi. Àwa lọ́ṣẹ́ ògo tó yẹ kó máa boost ògo ẹ padà. Má lọ máa fàlàyé wa kọ́ bọ́ọ̀dì o. Wò ó ti yẹ. Gbogbo ìgbà tá à ń gbàwẹ̀ tí ó sí nǹkan kan tó yẹ pé ọwọ́ èèyàn láti ń tọrọ owó káàdì ká tó ṣe program, gbogbo yín dákẹ́ ń gbà yẹn fi wá ṣe monetization, àbí ẹ post ẹ ní viewers, orí ẹ burú dànù. Bá padà gbọ́